Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ògo òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo.
Òun ní Ọlọ́run.
Yìí fún ṣẹ́yànú rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ. Ìwọ náà fi ọwọ́ yẹn sókè.
Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọ̀ lọ́sàn-án lóru.
Ọlọ́run.
Ẹ̀yin áńgẹ́lì dídán dúdú.
Ọlọ́run ẹ̀gbin ọ̀run.
Ìgbogbo ìjọba
Tẹ́wọ̀
ojú rẹ̀. Ìgbogbo jọba rẹ̀ báyé tí lọ.
Ẹ sọ̀rọ̀ sókè.
Iṣẹ́ rẹ̀ yóò máa yí.
Iṣẹ́ rẹ̀ yóò máa yí.
Ìbùkún fún Olúwa ọkọ mi.
Gbogbo ẹni t'Olúwa ṣe lóore láti bẹ̀rẹ̀ ọdún. Wòlíì.
Ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, a kú déédé àsìkò yìí. Agbègbè Ifọ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀, ìdùnnú ló ṣubú layọ̀ ní ọ̀dẹ̀dẹ̀ Prophetess Morẹ́nikẹ́jì Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Egbin Ọ̀run. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti wà ní àyíká ilé ìjọsìn Egbin Ọ̀run Mountain of Prayer, níbi tí a ti máa ṣe ayẹyẹ ọdún 5 tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa yìí. Bẹ́ẹ̀ ni, 5 years anniversary là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn èèyàn ló ti ń dé lọ́lọ́kan òjọ̀kan, àwọn àlejò ti ń dé, àwọn èèyàn jàǹkànjàǹkàn lóríṣiríṣi, àwọn náà ti wà níkàlẹ̀ tó sì tún ń bọ̀ lọ́nà. Oúnjẹ ti wà, aṣọ aláràǹbarà ti wà lóríṣiríṣi. Oríṣiríṣi àrà la máa rí lénìí níbí báyìí. Ẹ máa bá wa ká lọ.
Ògo òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo.
Òun ní Ọlọ́run.
Yìí fún ṣẹ́yànú rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ. Ìwọ náà fi ọwọ́ yẹn sókè.
Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọ̀
Sọ sétí èèyàn mẹ́ta, wàá máa sọ wípé kò yọwọ́, àbọ̀ yọwọ́ lọ́dọ̀ tiẹ̀ ni. Sọ̀rọ̀ sókè yé ẹ bá ń kí bàbá o. Ayé! Agbára ńlá ńlá ńlá. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ bá ń kí bàbá o. Màmá rẹ̀ kò ṣó yọwọ́ láàrin gbogbo obìnrin. Hey, come on now. Hey, come on now. Àmì ẹgbẹ́ ọwọ́ yẹn sókè. Ẹ bá kí bàbá o. Ẹ bá kí bàbá o. Ẹ bá kí. Hey! Ẹ bá kí bàbá o. Ẹ bá kí bàbá o. Ẹ bá kí bàbá o. Wòlíì ṣó yọwọ́ lọ́dún ẹ. Ẹ láti January lórí iṣẹ́ ìránṣẹ́ yẹn. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ bá yes. Mo fẹ́ gbóhùn wòlíì. Wòlíì ṣó yọwọ́ lọ́dọ̀ tiyín ni. Ẹ
Egbin Ọ̀run, abiyamọ tó abiyamọ gidi ni. Ọ̀já tó fi ń pọ̀n wá kò ní jábọ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tó wá tara wọn jáde, ní gbogbo àwọn ọmọ tó tara wọn jáde, wọn ò ní mọ̀ṣẹ́, wọn ò ní mọ̀yà láyé. Àwọn gan òkè òkè ni wọ́n máa lọ, wọn ò ní lọlẹ̀, nítorí abiyamọ tó dáa ni. Kò síṣòro kankan tẹ bá dọ́dọ̀ Egbin Ọ̀run tí kì í ṣe kíni, tí kì í bá yẹn ṣe. Ó máa ń túyàn nínú, ó máa ń, in fact, gbogbo ohun tẹ bá bá dọ́dọ̀ ẹ̀, ọkàn yín máa balẹ̀ ni pé ẹ ti dọ́dọ̀ ènìyàn. Lágbára Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ wọn yóò máa lọ síwájú ni, kò ní lọlẹ̀ o.
Báwo lẹ ṣe jẹ́ ní ìjọ yìí?
Ọmọ ìjọ ni mí.
Ọmọ ìjọ ni. Ó ti tó bí ọdún mélòó báyìí tẹ́ ti ń jọ́sìn níbí?
Ẹ tá bá máa wò bí ọdún 3.
Ó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ lè sọ nǹkan fún wa nípa ìjọ yìí nìyẹn.
Ah, ìjọ yìí ó jẹ́ ìjọ tó wà òkè gan-an.
Ó yá, ẹ bá ń kí bàbá o. Ìjọ yẹn dà. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀, ìràwọ̀ yọ lókè. Ọlọ́run kérúbù séráfù. Ọlọ́run Mósè Orímọládé. Ẹ sọ̀rọ̀. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ó tọ̀nà ògo rẹ̀. Ẹ̀yin ọmọ sẹ̀lẹ́dà, ẹ sọ̀rọ̀ sókè. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Wòlíì, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ìràwọ̀ ẹkùn náà láyọ̀. Ìràwọ̀ ẹkùn náà lọ́lọ́yọ̀. Genesis Global, ẹ sọ̀rọ̀ sókè. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ó yá o, ọpẹ́ ni yóò yọrí sí. Bámi kọ́ran mo kí ẹ kí ẹ, grandpa. Ọpẹ́ ni yóò yọrí sí. Òun tó tààrọ̀ sọjí pé yóò bomi lójú mi. Ọpẹ́ ni yóò yọrí sí. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ni yóò yọrí sí. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ni yóò yọrí sí. Yes, break it down, break it down. Yes. Nítorí wòlíì ńlá, wòlíì àgbà tó wà láàrin wa. Daddy Kọ́ran, are you ready? Táyé rí lára rẹ̀. Tó fi ń pè ọ́ lólógo ọmọ. Hey! Ọlọ́run má jẹ́ kó sí lọ lára rẹ̀ o. Wọ́n má bàa yọ lólófo. Ògo ògo táyé rí lára rẹ̀. Tó fi ń pè ọ́ lólógo ọmọ. Èmi kò sí lọ lára rẹ̀ o. Ó yá, ìgbà yìí Èmi ọ̀run ìgbà yìí lọ́la ẹ̀ṣẹ̀. Ó yá o, ẹ kúrò lọ́nà, èmi ti dé o. Ẹ bàbá bọ̀ lórí. Ẹ kúrò lọ́nà, èmi bọ̀ o. Èmi sọ pé mo dúpẹ́, mo rí àánú gbà. Ó ṣe mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú. Èmi ṣó ní sọ̀rọ̀. Mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Dúpẹ́, mo rí àánú gbà. Èmi ṣé wọn náà rèé? Ayé ti ròpin lọ́jọ́ sí. Ah! Orí ló bá ẹ ṣe. Dúpẹ́ orí ànúgbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú. Ṣé ò ní sọ̀rọ̀ ni? Orí ànúgbà. Ó ṣe orí ànúgbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú. Ó kókò fọ́ọ̀lẹ̀ rẹ̀. Èmi ó kókó fọ́lẹ̀ rẹ̀. Wọ́n láyé lè ní rárá. Ó jẹ́ padà wá kókó fọ́lẹ̀. Ó kókó fọ́lẹ̀ èmi ó kókó fọ́lẹ̀. Ó kókó fọ́lẹ̀ rẹ̀. Ó yá, ẹlùlù ẹ̀ kọrin ẹyin Jésù ọba. Màámi rẹ̀ kò mọ kí ẹ dáadáa. Ẹlùlù ẹ̀ kọrin ẹyin Jésù ọba. Ẹlùlù ẹ̀ kọrin ẹyin Jésù ọba. Ẹlùlù ẹ̀ kọrin ẹyin Jésù ọba. Kọrin o, kọrin, kọrin o, kọrin o. Kọrin, kọrin o. Kọrin o. Ó yá, ẹ sọ fún wípé as e dey sweet you, e dey pain them, as e dey pain them, ọmọ e dey sweet you, as e dey sweet you, ah, e dey pain them. As e dey sweet you, e dey pain them, as e dey pain them, ọmọ e dey sweet you. Yeah, ó ṣé Ọlọ́run ò bójú mi jẹ́. Lórí ẹbí àtúntì ríre. Yé, ẹ wá bá wa yọ̀. Ká dúpẹ́ ká yìn Ọlọ́run. Torí wípé bàbá ṣe ọ́. Ah, hallelujah. Ọwọ́ wa lókè. Àjò ká tún kò. Torí wípé bàbá ṣe ọ́. Ẹ̀yin tẹ́ fi ọwọ́ yìí dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yìí o. Kó bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ fi ọwọ́ yìí dà, ẹ jẹ́ ká rọ́wọ́. Ẹ̀yin tẹ́ fi ọwọ́ yìí dà. Àwọn kan sọ pé ò lè dá ṣe. Èmi àwọn kan sọ pé ò ní pẹ́ tẹ́. Yé àṣẹ lójú àmọ̀ kòkó bí kílẹ̀ ó dà mọ́. Wòlíì òkè wo lára lè kùn láì ṣe pé wọ́n gbé. Ọjà wo la fọ́jú lè ta tòwó máa pé. Agbára rẹ̀ bọ́ èmi rẹ̀. Àwọn ọ̀rẹ́ nìkẹ́ kì í ṣe pé ó dára. Yé kò sókè igi lẹ́yìn ọgbà rẹ̀ ni. Igi lẹ́yìn ọgbà rẹ̀ ni. Kú ọbẹ̀. Ó ṣe igi lẹ́yìn ọgbà rẹ̀ ni. Igi lẹ́yìn Tí òde pariwo gbogbo ògo ló yẹ ọ́ o, màmá o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ló yọ lọ́nà ẹ̀kọ́ ọ̀la. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ló yẹ ọ́ o. Èmi sórí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn rẹ̀. Àní kò fi 20% tó kù sílẹ̀ fún wọn máa gbé mú. Ọ̀rẹ́ ní kẹ́sọ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn rẹ̀. Àní kò fi 20% tó kù sílẹ̀ fún. Iye pariwo ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀.
Ẹ máa gbẹ́sẹ̀, à ń wọnú ògo tuntun lọ ni. Ó yá.
Ògolúwa ti yọ lára. Ògolúwa ti yọ lára. Ògolúwa ti yọ lára.
Ògolúwa ti yọ lára rẹ̀.
Ọ̀rẹ́ ní kejì. Ògolúwa ti yọ lára.
Ògolúwa ti yọ lára rẹ̀.
Pariwo ayé yóò rí o. Ayé yóò rí o. Ayé yóò rí o. Ayé yóò rí o. Wọ́n máa rí nílé ọkọ. Wọ́n máa rí láàrin ọ̀rẹ́. Wọ́n máa rí nínú ìjọ. Ayé yóò rí o. Ògo Olúwa ti yọ lára. Ògo Olúwa ti yọ lára. Pariwo yé ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọlọ́run ti ṣí ilẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ lálà ṣe fẹ́ iṣẹ́. Ó dá ìwọ lọ padà. Mo bá ẹ dúpẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ó ṣe o. Ó ti ṣí ilẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ lálà ṣe fẹ́ iṣẹ́. Ó dá ìwọ lọ padà. Èmi Ọlọ́run ó ṣe. Ohun táyé retí o. Ó wọ́n rí bẹ́ẹ̀. Ó ṣe wọ́n ní kàyéfì. Wò ìrètí ọ̀tọ̀nà sórí wọn ní ṣojú ẹ̀. Ọkọ̀ tó nígbà ẹ̀ ó ṣe. Ó fún ẹ lọ́rọ̀ sọ o. Ó ti ṣe o, kò tún gbé rí mọ́. Ó ti ṣẹ́ o, kò tún lè rí mọ́. Ogun táyé fi pè ọ́ lórúkọ. Ṣó ti ṣẹ́? Ó ti ṣẹ́ o, kò tún lè rí mọ́. Ó ṣẹ́. Ogun táyé fi pè ọ́ lórúkọ. Ah, ó ti ṣẹ́ o. Àìlèyípadà olórúkọ púpọ̀. Àìlèyípadà olórúkọ rẹpẹtẹ. Ọmọ tó sọ lórí burúkú tó lórí rẹ̀. Bùnmi akọrin bí ẹni jẹ́ pọ́nmọ́ kíákíá. Ah, ó ti ṣẹ́ o, kò tún gbérí mọ́. Ah, ó ti ṣẹ́ o, kò tún gbérí mọ́. Wòlíì, ogun táyé fi pè ọ́ lórúkọ. Ó ti ṣẹ́, ó ti ṣẹ́. Ó ti ṣẹ́ Olùsọjí. Ṣòro sí ogun táyé fi pè mí lórúkọ. Yé! Ogun táyé fi pè Sọjí lórúkọ. Ó ti ṣẹ́. Ogun táyé fi pè mí lórúkọ. Hey! Olùsọjí wo? Calm down, calm down, calm down, calm down, calm down. Take it down. Tá bá ti rí wòlíì Ẹ̀kúnọlá. A lè gbọ́ wá sókè fẹ́ nìkan kan mọ́. Tírírí tààrà yé tààrà tírírí tírírí tààrà tààrà tírírí tírírí tààrà tààrà tírírí. Wòlíì, mo kí ẹ kí ẹ. Òrè la máa bára ṣe. Tírírí tírírí tààrà tírírí tààrà. Fún wòlíì, ayé kàtí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wòlíì. Ah, tírí tírí, yes.
Ó yẹ ká pa àtẹ́wọ́ dáadáa.
Ìjọ orí òkè Egbin Ọ̀run, ìjọ tó dára ni, ìjọ tí olórí burúkú ti ń di olóríire ni, tí oníròbìnújẹ́ ti ń di aláyọ̀ ni, tí wọ́n sọ ẹni tí ó ní ẹni tí ò ní, tí wọ́n sọ di ẹni tó ní, ẹni tí ò ní lọ́wọ́, wọ́n sọ di ẹni tó ní púpọ̀ rẹpẹtẹ.
Kí ni nǹkan tí ẹ ní fún wọn lénìí gẹ́gẹ́ bá a ṣe ń ṣe àjọyọ̀ yìí?
Inú mi dùn gan o. Mo tún lè sọ nípa màmá wa Egbin Ọ̀run. Wọ́n jẹ́ aláàánú ènìyàn, wọ́n jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn, wọ́n kó ọmọdé mọ́ra, wọ́n kó àgbà mọ́ra, wọn kì í wọ́n fi ojú commonize ẹnìkankan, gbogbo àtẹni tó ní o, àtẹni tó ní, wọ́n kó gbogbo wa mọ́ra.
Ọlọ́run àìlópin ìwọ láfi hàn tó pọ̀ wá fún gbogbo ṣẹ̀rẹ̀ láyé yìí ó. Àjùbà rẹ̀ Olúwa wa. Bàbá yé ráyé jẹ́ kí ọkàn wa wò lẹ́ni tẹ́lẹ̀. Àwọn àǹgẹ̀ kọrin yìí ó. Balógun ọ̀ báwọn ọba. Kíkọ́ làwọn kérúbù yìí. Séráfì yìí mẹ́ta lọ́kan. Wọ́n kọ́ mímọ́, mímọ́, mímọ́. Ọ̀run ayé kún fógo rẹ̀. Ọlọ́run ẹ̀kún aládẹ́bí ṣáà máa tẹ̀síwájú. Èdìdí ń dàyé olókun àjọbọ. Ọba tó ní kó wá, aláùsá tí ọba tó ní kó lọ. Ìbádàn lẹ́rìí jọlọ́lọ́, àhínú náà bí òlílà. Ọlọ́run tó pè ọ́ kò ní padà lẹ́yìn rẹ̀. Ọlọ́run àwọn bàbá wa, àwọn wòlíì ìròyìn rẹ̀, ẹgbẹ́ àpọ́sítélì rere, wọ́n bẹ láyọ̀ àti ògo, wòlíì àti àwọn mímọ́ dàpọ̀ láti bọ́lá rẹ̀ ga. Olórí àwọn jẹ́rìí wọ́n fòtò ṣòfò nínú rẹ̀. Ìjọ pé òun rẹ̀ sókè ní ẹ̀dá gbogbo ayé. Wọ́n sì bá wọn tó yí tẹ̀dá kọrin jinlẹ̀ mẹ́ta lọ́kàn. Máa fi wá sílẹ̀ fún ìyàjọ́ ọba táyé rọ bí agogo. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kérúbù séráfù ṣáà máa tẹ̀síwájú. Ọlọ́run mo rẹ́ni kejì ẹgbẹ́ ṣáà máa tẹ̀síwájú. Ọlọ́run Ìdòwú Fílípù ṣáà máa tẹ̀síwájú. Ọlọ́run gbogbo ìpè tó ń bẹ nínú ìgbẹ́jọpọ̀ yìí ṣáà máa tẹ̀síwájú. Ìyẹn yẹ o, Ọlọ́run mọ̀ sí ọmọ orí Mọ́ládé tí wọ́n là ṣe. Sọ pé mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Àlùfáà Omega, ìwọ lápẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, mo fi yìn fún.
Ṣèbà lọ́dọ̀ rẹ. Bàbá mi ọ̀wọ́n tí kọ́ran. Àyà nọ́mbà ni ìyá ní alóye àjẹni náà wọ́n ṣe bàbá àbíkún. Ọlọ́run àràyè o, wá fi wá dára ire, bàbá ọlọ́lá àìlópin, tìrẹ lágbára àti fẹ́, àjùbà ọ̀rẹ́ ọwọ́ tó ń bẹ nínú ògo pẹ̀lú rẹ̀, àtọ́lárú ẹ̀mí mímọ́, olùtùnú ayérayé. Ó ní ìwọ tó fẹ́ wà láwọn mọ̀ sí. Olúwa olóore wa, ìwọ tó fẹ́ wà nínú ìdánwò ayé. Mímọ́ lógo ọlá rẹ̀, aláwọ̀ máa sìn.
Bàbá ìwọ la ó máa sìn.
Ọlọ́run ìpè mi.
Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀.
Látìgbà tí mo ti join ní ìjọ orí òkè Ẹ̀gbin Ọ̀run, mi ò fi ọjọ́ kan kábàámọ̀ rí. Gbogbo àdúrà tá a bá ń béèrè lórí òkè Ẹ̀gbin Ọ̀run, ó máa ń wá sí ìmúṣẹ, tá a dẹ̀ máa ń rí lẹ́sẹ̀kẹsẹ̀. Màmá Ẹ̀gbin Ọ̀run jẹ́ onírẹ̀lẹ̀ wòlíì tí mi ò tiẹ̀ rí rí láyé mi. Wọ́n gba ẹ̀gbin mọ́ra, wọ́n kóyàn mọ́ra, tọmọdé tàgbà ni wọ́n máa ń bá ṣe, wọn kì í fojú kéré èèyàn.
Ọ̀rọ̀ méje lórí àgbélébùú o. Èdìdì méje sọ̀kalẹ̀.
Sọ pé ọ̀rọ̀ màrẹ́ o, bàbí ọ̀rọ̀.
Ó lè jẹ́ ṣe bẹ́ẹ̀. Ọ̀tá tó ní ká máa rògbòlò, gbogbo wa yà wèrè. Orúkọ Olúwa yà wèrè. Ọ̀tá ní ẹ̀yà wèrè. Ọ̀tá tó ní kí máa rògbòlò, gbogbo yíyá yà. Ọ̀tá tó tí ò bá. Ó yá èdè ọ̀run olómi èrè o.
Thank you, thank you, thank you, thank you. Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Ìyá rẹ̀ tí ogun ni Margaret Adébáyọ̀, ó máa ta ó sì náà apostle. A máa ṣe mọ́mí jíò àdáni jíò lọ́la wọn bọ́. Ní báyìí, ẹ jẹ́ àpè òjíṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ jẹ́ àpè wòlíì tọ́lọ́run gbé kalẹ̀ sáàrin wa. Àǹtí, bàbá tẹ bá kọjá kan máa rí pósítà. This is the only man tẹ máa rí bíbọ̀dù ẹ̀ ní Ifọ̀ láàrin ọjà. Táwọn èèyàn máa rojú kókó, á dẹ̀ máa rẹ́rìn nínú bàtà. A máa rẹ́rìn nínú bíbọ̀dù mọ́mí. Tẹ́wọ́ tí wàá wo ẹ̀rín ẹkún Ọlá Davis yẹn wà ní a òṣìṣẹ́ Ọlọ́run. Ó máa dára, ó máa dùn nìyẹn. Ẹ bá mi pa àtọwọ́ bá a ṣe ń gbé wòlíì. A prophetic evangelist, the most outstanding, one of the most sought after, one of the most celebrated wòlíì ìgbà yìí tọ́lọ́ ń gbé kalẹ̀ sáàrin wa. Prophet of the Most High God, Ẹ̀kúnọlá Davis, let's go there.
Ẹ jọ̀wọ́, mo fi oore ọ̀fẹ́ Ọlọ́run bẹ̀ gbogbo àwa tí a wà ní abẹ́ òrùlé yìí pé kí a dìde sókè lórí ẹsẹ̀ wa. Tí àwọn tó wà ní ìta tó bá ní oore ọ̀fẹ́ láti gbọ́ ohùn mi, tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò ní nǹkan pàtàkì kankan tí wọ́n ṣe níta tó ju ọ̀rọ̀ Ọlọ́run lọ, káwọn náà gbìyànjú láti wọlé wá. Ìṣẹ́jú díẹ̀ ni mo máa lò, mi ò ní gba ẹnikẹ́ni lákòókò. Please, if you are under the sound of my voice and you know that the word of the Lord is more powerful than what you are doing outside, please step in. Ẹ jẹ́ kí a tẹ́wọ́ wa méjèèjì síwájú. Okay. Ẹ jẹ́ kí a tẹ́wọ́ wa méjèèjì síwájú, kí a di ojú wa. Bí a ti di ojú wa yìí, ó fẹ́ fún wa láǹfààní láti béèrè ohun kan tàbí méjì lọ́wọ́ Ọlọ́run kí ọ̀rọ̀ Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́. Personally ask from the Lord one or two things that you want the Lord to do for you before the commencement of the word of the Lord. Tẹ́wọ́ méjèèjì bí ẹni tó fẹ́ gbà nǹkan. Tó o bá ti gba ohun tó o fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run tán, o lè má tẹ́wọ́. Ṣùgbọ́n tó o bá ṣe ní nǹkan kan tó o fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, tẹ́ ọwọ́ ẹ méjèèjì síwájú kó o bá Ọlọ́run sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan sí méjì. Ẹnjíníà, ẹ yọ echo nínú microphone, ẹ yọ echo tó. Talk to Jesus now, talk to Jesus now. Ask him the desires of your heart. He has the power and the provision to do it. Within 2 to 3 days now, power is changing hand in Nigeria. Talk to the Lord. Ọdún 8 tó ń lọ yóò gbé àwọn kan. Ìkan ló fẹ́ bẹ̀rẹ̀ ní 29. Talk to Jesus. Ẹni tó ní ìgbà àti àkókò lọ́wọ́, ẹni tó wà lórí ìtẹ́ tí ń fọba jẹ. Sọ fún àdàgbà má lólùbáwí, ọba àwọn ọba, ọba tó ń ṣe yòówù. Talk to him now. Oore ọ̀fẹ́ ló ní láti wà níbí lónìí. Nítorí pé Olúwa yóò ṣe nǹkan kan. Talk to him. 1 minute left. 1 minute left. Mo ń wá ẹni tí àmín ẹ̀ máa pọ̀ jù, tó máa tinútinú ṣàmín. Ohun gbogbo tó o béèrè láàrin ìṣẹ́jú kan sí méjì yìí, between now and the next.
Days, it shall become your testimony. Let us be seated. Ẹ jẹ́ ká jókòó. Èmi náà ń wo aago tó wà lọ́wọ́ mi. Mi ò dẹ̀ ní pẹ́ púpọ̀ láti jábọ̀ iṣẹ́ yìí. Mo fi ògo fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti wà ní àárín yín níbí lónìí. Mo dẹ̀ kí àwọn èèkàn tí Ọlọ́run ti gbé dìde, tí Ọlọ́run sì ń lò fún wa, tó sì fún wọn ní ẹ̀mí gígùn. Mo kí Màmá Rainbow, mummy, God bless you, ma. Daddy, mo kí ẹ̀yin náà, God bless you, sir. Mo dẹ̀ kí gbogbo ènìyàn tó wà ní ìpàgọ́ Egbin Ọ̀run. I celebrate God's grace upon your life. Mo dẹ̀ gba aládùúgbò ní orúkọ Jésù Kristi wípé ẹ múra kẹ́ ṣàmín o, you will go far. Now, briefly, I want to share with us as we are celebrating 5 years anniversary of Egbin Ọ̀run Prayer Mountain. Kí ni Ọlọ́run ṣe ní ọjọ́ karùn-ún tó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣe bí a ṣe ń ṣe ayẹyẹ ọdún karùn-ún yìí? Ohun tí Ọlọ́run ṣe. In the book of Genesis chapter 1 verse 23. Okay, sir, God bless you, sir. God bless you, sir. Listen to this, everybody. I may not be talking to everybody. Torí pé a kì í rán wòlíì sí gbogbo ènìyàn. Ó máa ń ní àwọn àṣàyàn ènìyàn tí a máa ń rán wòlíì sí. Kì í ṣe gbogbo arọ ni Jésù gbé dìde. Kì í ṣe gbogbo òkú ló jí. But Egbin Ọ̀run, if anybody is not listening to this message, let that person not be you. Because you personally invited me here. Mo dẹ̀ gbàdúrà kí n tó wá. I took my time to pray before attending any program. Mi ní lọ síbi tí Ọlọ́run ti bínú, màá kọ́kọ́ béèrè pé, Olúwa, ṣé o wà ń bẹ̀? Ṣé kí n lọ? Ṣé tí n bá lọ, ṣé wàá lò mí? Ṣé wàá darí àwọn ènìyàn tó máa lò mí fún? Tó bá dẹ̀ ti sọ yes, yes, yes and yes, màá tẹ̀síwájú, màá máa bọ̀. I called you this morning, mo ń bọ̀ láti travelling ni. Are you with me now? Please, tí gbogbo ènìyàn bá gbọ́ ohun tí mo fẹ́ sọ, ìwọ ni Ọlọ́run ń lò ń bí. So you listen to me because I am sent to you first before others. A rán mi sí ọ ṣáájú ká tó rán mi sí gbogbo ènìyàn. Ní ọjọ́ karùn-ún, bí a ṣe ń ṣayẹyẹ ọdún karùn-ún yìí, àṣẹ ọjọ́ karùn-ún ni mo fẹ́ pè sọ̀kalẹ̀ sí orí òkè yìí. Gbogbo ẹni tó wà ń bí lọ́dún yìí, please, tí má gbàdúrà tó bá ṣàmì, òun sì ti ara ẹni o. Gbogbo ẹni tó wà ń bí lọ́dún yìí, nígbà tí ó di ọdún tó ń bọ̀, you will not be in the grave. Gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ tó ń mí lọ́dún yìí, nígbà tí ó fi di àkókò yìí ní 2024, they will not be dead. Now let us be tí a bá ní Bible lọ́wọ́, ẹni tó lọ́ bá pọ̀ fún lórí ọ̀fẹ́ tó ní Bible app, mi ì fẹ́ kà á láti bí. I just want somebody to read Genesis chapter 1 verse 23. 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 Genesis. Àti àṣálẹ́ sà àti òwúrọ̀, ó di ọjọ́ karùn-ún. Ẹ máa kà á bọ̀ sà. Ọlọ́run sì wí pé ilẹ̀ kó mú ẹ̀dá alààyè. Aha, aha, ẹran ọ̀sìn àti ohun tí ń rákòrò àti ẹranko ilẹ̀. Thank you, Daddy. Ó ti wà ókè gan sà. Ó sì rí bẹ́ẹ̀. Ọjọ́ karùn-ún tí Ọlọ́run sọ̀rọ̀, ọjọ́ yẹn náà ló ṣẹ. Mo sọ àsọtẹ́lẹ̀ lónìí, bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ ń bẹ, àánú tí bàbá rẹ̀ wá tó làkàkà títí títí, tó gbà àwẹ̀, tó gbàdúrà, tó lọ orí òkè tí ò rí, between now and the next 5 days you will encounter that mercy. Now let us be seated. The Lord said here wípé ní ọjọ́ karùn-ún ni Ọlọ́run ṣẹ̀bẹ̀ sí bá ilẹ̀ sọ̀rọ̀. Láti ìgbà tí Ọlọ́run ti dá ayé àtọ̀run, ó ń bá àwọn nǹkan míì sọ̀rọ̀, ṣùgbọ́n kò bá ilẹ̀ sọ̀rọ̀. Kò bá ilẹ̀ sọ̀rọ̀. Ó bá omi sọ̀rọ̀, ó bá òfurufú sọ̀rọ̀, ó bá òkun sọ̀rọ̀. Ojú kan tá a ti ń bá ọ, tá a ti ń bá iṣẹ́ rẹ, tá a ti ń bá àyànmọ́ rẹ, tá a ti ń bá ògo rẹ, with your loudest amen, grace is taking you away from that location. Sit down. Ọmọbìnrin kan kú ní Náínì, opó Náínì ni wọ́n ń pè é. Gbogbo ìlú ló tẹ̀lé òkú yẹn. Ọkọ woman yẹn ti kú, ọmọ kan ṣo tó bí náà tún padà kú. Gbogbo ìlú ló ń sin òkú yẹn jáde.
Kúrò ní ìlú pé ibi lélẹ́yìí. How can you lose your husband and lose your son? Pé this woman, you must leave this place. Wọ́n sìn jáde ní Jésù pàdé wọn lọ́nà. Jésù dẹ̀ lọ bá ọmọ yẹn sọ̀rọ̀ pé tàlítà kùmì, dìde. Mo ń sọ àǹfààní pé kí àṣẹ báyàn sọ̀rọ̀. Ọmọkùnrin yẹn dẹ̀ dìde. Bíbélì sọ wípé ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó lè sọ ní ọdún 8 Buhari tí wọn ò jẹ́ orí sọ, tógun dílé bàbá ò jẹ́ orí sọ, tógun ìjọ kò jẹ́ orí sọ, tógun àdúgbò ò jẹ́ orí sọ, tí ogun ẹ̀jẹ̀ kò jẹ́ kó orí sọ, o fẹ́ sọ wọ́n pa ẹ́ lẹ́nu mọ́. As we are entering into this new season, you will begin to speak of the glory.
To celebrate with Prophet Morenkeji for the celebration of tonight, and we pray that God will continue to increase and expand our coast and our ministry in the name of Jesus Christ.
Ó pé dídì mọ́ bàbá mi gbèsè tirẹ̀ tán. Kí tó ṣe ohunkóhun, Ọlọ́run mi wọ́n fi tó wọn létí. Ẹ̀hẹ́n. Kí tó ìrìn àjò Ọlọ́run mi wọ́n fi lọ. Torí pé ìwọ ni ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Ṣé kí n máa ṣe lọ, kí n máa tẹ̀síwájú nínú ìrìn àjò mi? Mo máa dúpẹ́ nítorí pé Ọlọ́run orí òkè yìí. Mo sùn láyọ̀, mo jí láyọ̀. Mo ṣé o, mo ṣé aláṣẹ ọ̀run. Alágbára nínú àwọn ọ̀run máa gbọ́ mi. Ìwọ la tó pàṣẹ pàṣẹ, ìwọ la tó pàṣẹ pàṣẹ. Ìwọ ló ń gbórí tẹ̀sọ̀gbọ̀, ìwọ ló ń gbórí tẹ̀sọ̀gbọ̀. Ìwọ láládé ìwúrà ọba, ìwọ láládé ìwúrà ọba. Ìwọ ló omnipotent ọba, ìwọ ló omnipotent ọba. Ó yá, tẹ̀lé mi kó má ṣe bàjẹ́. Tẹ̀lé mi kó má ṣe dàrú. Ó yá o, tẹ̀lé mi kó má ṣe bàjẹ́ rárá. Tẹ̀lé mi kó má ṣe dàrú. Ó yá, sáré sọ wípé bàbá ìyanu máa lọ́rọ̀ rẹ̀. Àlewí lè ṣe bàbá. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Bàbá ìyanu máa lọ́rọ̀ rẹ̀. Àlewí lè ṣe bàbá. Mo ti fi hàn síwájú ohun gbogbo Ọlọ́run ọba torí wípé ìwà tá a bá fi lé ọ lọ́wọ́ kì í fọ́. Àwọn tá a bá fi lé ọ lọ́wọ́ ìyá ò máa ní ìyá òwe. Bá mi ṣe kó má ṣe bàjẹ́. Bá mi ṣe kó má ṣe dàrú. Ọlọ́run ayọ̀ máa gbọ́ bí mo ṣe wí. Mo recognize presence gbogbo ẹ̀dá tí ń bẹ níbí. Gbogbo alága tó ń bẹ níbí. Sunday Ẹ̀sọ́ Kẹ́mi Kórèdé. Gbogbo yín ni mo kí. Màmá Rebo abiyamọ, abiyamọ bọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀. Chief Kọ̀rọ̀, mo recognize presence. Bóyá bá mi ṣe kó má ṣe bàjẹ́. Bá mi ṣe kó má ṣe dàrú.
Good one. Ah, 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 ah. Lórí ọwọ́ yẹn gangan ni mo like. Bá mi ṣe kó má ṣe dàrú. Ọ̀rẹ́ òun yọ̀ rẹ̀. Ní báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ launching ní 20 million ministry bus. Àròjọ Musoloko. No time to waste time. Queen. No time to check time. Oh, oh. Ẹ jẹ́ àfẹ́rẹ́ ìpè.
Sọ Sunday máa gbọ́ bí mo ṣe ń wí, mo recognize present.
Please sit down. Ẹgbẹ́ ọ̀rẹ́ ò ní pa mí lẹ́yìn. Àtúbà bọ̀. Ní báyìí, ẹ jẹ́ àpè aláṣẹ Òkìkí Films.
Ẹ̀sán wọn gbọ́ bí mo ṣe ń wí ó jẹ́.
Ìyá àdúrà máa dìde báyìí. Ẹ̀sán òkì announce.
Ọ̀fíjú mákẹ́tà máa gbọ́ bí mo ṣe ń wí.
Ológo ló ń ṣọ̀rẹ́ ológo. A máa mú díẹ̀díẹ̀. ₦20 million. Ministry bus. Ah, ah.
Wọ́n bá tẹ́ kìkì tán lè kìtàn.
Òkìkí Films. Ó máa fi Ó máa fi ẹnu kó ọmọ náà létí.
Òkìkí súnmọ́ wa níbí.
Àdàmọ́ àwọn tá à ń lọ. 20 million. À ń lọ́ọ̀ṣì ministry bus. Oya, talk to her.
Ọkùnrin táṣọ ọlọ́mi, rọra máa ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ó yá, ẹ wá bá wa ṣàdúrà fún o. Ọ̀bùdí o, tómi olókùn, tómi olókùn. Ọ̀bùdí o, tómi olókùn. Òkìkí máa gbọ́ bí mo ṣe wí. Àbúrẹ́ kò ní gbà.
Ṣé ó tó?
Ariwo kọ́.
Ṣé ó tó wa? Ìyálọ́jà Elégùṣì máa wọlé.
Ìyàlẹ́ Elégùṣì. Ìyàlá máa gbọ́ bí mo ṣe ń wí. Ayé Elégùṣì. Máa gbẹ́sẹ̀ ní kòkó máa gbọ́ mi.
Ìyálọ́jà Elégùṣì.
Ẹ wá bá mi ṣàdúrà fún o. Lé lé lé. Ọ̀bùdí o, tómi olókùn. Ẹ̀sán Sunday. Ọ̀bùdí o, tómi ọlọ́sàn.
You're welcome.
Àbúrẹ́ kò ní gbẹ.
Thank you.
Mílá o, tòmúnú mi dùn tó pa mí lẹ́rìn ayọ̀. You say? Aládé ìwúrà ní ọ̀mí máa yẹ̀ wò. Àsọ̀rọ̀ máa tán sí. Mo ń múre ìwà Olúwa nínú ayé mi ni mo ṣe wá dúpẹ́ o.
Thank you.
Aládé ìwúrà ní ọ̀mí máa yẹ̀ wò. Àsọ̀rọ̀ máa tán sí. Akẹ́mi Kórèdé máa gbọ́ bí mo ṣe wí. Kẹ́mi Kórèdé kí jó mi kù sọ́lá.
Ẹ jọ̀ọ́.
Ó jẹ́ kọjọ́ kọjọ́ lọ́wọ́lọ́wọ́.
Ní báyìí.
Lẹ́yìn Ọlọ́run, ọ̀fọlọ́run.
Ẹ jẹ́ a máa lọ sí ọ̀dọ̀ Ẹnjìnìà Olúfẹ́mi Adétúnjì, Deputy Director, Ẹnjìnìà Olúfẹ́mi Adétúnjì.
Ẹnjìnìà Olúfẹ́mi Adétúnjì máa gbọ́ bí mo ṣe wí.
Deputy Director.
Deputy Director máa gbọ́.
Federal Controller of Works.
Yes. Kó máa lọ díẹ̀díẹ̀. Ẹnjìnìà Olúfẹ́mi Adétúnjì.
Ẹ jẹ́ ọ̀rọ̀ máa lọ díẹ̀ díẹ̀ jọ. Ẹnjìnìà, gbẹ̀mí sókè pẹ̀lú agbára. Ojú òní tí ẹ wùsàn láwọn láìkẹ́wẹ́. Ẹnjìnìà Olúfẹ́mi Adétúnjì. 20 million. Ministry bus. Ẹ sọ̀rọ̀. Ó yẹ ẹ sọ fúnra yín. Mo fẹ́ kó jojú mi, ẹ sọ. Ẹ sọ.
Tí ò bá tó ṣó tó. Ẹ sọ tó bá ti tẹ́ yín lọ́rùn kàmí rí. Ẹgbí tí ò bá tẹ́ yín lọ́rùn àmì rí. Ọ̀yọ́ ẹ sà ẹ lè announce ohun tí mo fẹ́ rè, mo láìkí agbádá yín. Ẹ sọ ọ̀rọ̀ sí ọmọ náà létí nǹkan tó fẹ́ ṣe. Mi ò ní announce, wọ́n ti gbọ́. Ẹ sọ, ó yẹ sọ, wọ́n ti gbọ́. Ah! Ègbè ọ̀run àfi sùúrù. Bùsọ́lá.
Ó ti rán mi ṣe máa dúpẹ́ orí rẹ̀ sẹ́. Oyigi igi bọ̀bọ̀. Kẹ́mi kórè ní jíjó mi Bùsọ́lá. Ṣó ṣáà ń dá kànjọ́kànjọ́ lọ́lọ́. Mo ní ẹ̀yìn Ọlọ́run. Ọ̀bọ̀ Ọlọ́run. Ọrùn ògbẹ́ wọlé.
À ń mú lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Ẹ jẹ́ a máa lọ sọ́dọ̀ Ọ̀túnba Akínwùmí.
Ọmọ Akínwùmí. Àgbà òsì ní ìlú ìlú nìbàjẹ́ balẹ̀ lẹ́kùn ilé náà orí. Ọmọ Akínwùmí gbọ́rọ̀ lọ́nà méjì. Óyá, óyá mi bọ̀, óyá, óyá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ ní kejì mi. Ìbá ṣe wípé mo rí Ọ̀túnba Akínwùmí lẹ́yìn mi. Má fi lù pé ọ, ìjọ àlẹ́ tẹ́lẹ̀. Má fi lù pé ọ, orí wa lẹ́nu mi. Óyá, óyá, óyá mi bọ̀. Ọmọ Akínwùmí.
Óyá, óyá mi bọ̀.
America connection. Canada connection. Mọ́kọ́. Wọ́n fi lù pé ọ, orí wa lẹ́nu mi. Ọ̀túnba Akínwùmí máa gbọ́ bí mo ṣe ń wí.
Ẹ tí ì lè lọ. Ẹ tí ì lè lọ. Ní báyìí.
Ọ̀túnba jíjó mi Bùsá.
Wòlíì Ọlọ́run alààyè.
Ọ̀túnba Akínwùmí. Sọ wípé ọmọ kò sì sọ́kà méjì nígboro lọ́wọ́ yìí gbé sókè. Yé bàbá ṣé Jésù lọ wí. Gbogbo àwọn tó mọ Jésù kò sọ pé a ní kò wá sóhun tí kò lè ṣe o.
Okay. Ah, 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 ah.
Ẹ wálé náà.
A lè ṣe lẹ́yìn lẹ́yìn ẹgbẹ́ ọ̀run. Ẹni tá a fẹ́ gbé yìí.
Ẹgbẹ́ ọ̀run.
Chief Mrs. Ronke Lawal. Ìyálọ́jà Elégùṣì Modern Plaza ní Lẹ́kì. Ẹgbẹ́ ọ̀run máa jókòó.
Ìyálọ́jà.
Ká tó ṣe ohun tá a máa ṣe. Lẹ́kì jìnnà sí ibà yìí.
Ẹgbẹ́ ọ̀run. Ẹ̀sùn mọ́ wa níbí. Múrẹ́ní kejì ọmọọba. Ọmọ wọn nílẹ̀ Tógò, ọmọ wọn lóńdó. Súnmọ́ mi níbí. Àní ó ti bá mi ṣe máa dúpẹ́ oore rẹ̀ yé. Ẹlọ́run igi igi bọ̀bọ̀.
You say? Sọ̀rọ̀. You say? Sọ̀rọ̀ sókè.
Ariwo kọ́.
Tiara Foods.
Tó máa kàn yín náà o. Gbogbo ara máa donate bí ilé ni. Ẹ bá wa pé Ẹgbẹ́ Ọ̀run.
Okay, you are the mama.
Okay.
Ọba Yomi, máa sún gbàgbé o. Kábíyèsí rẹ o, kábíyèsí rẹ o, ọba Yomi máa sún gbàgbé o. Àdáni máa gbàgbé ìwọ, ọba Yomi máa sún gbàgbé. Elédùmarè o, Elédùmarè o, ọba Yomi máa sún gbàgbé o. Bóyá ìwọ ọba Yomi kò wá gbọ́.
Ó ní gbogbo mi, ó ní dúró. You say, do, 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 do.
Ìwọ ọba Yomi kò má sùn. Torí bí o bá lọ sùn ènìyàn, sọ wípé àní bí o bá lọ sùn ènìyàn àrísọ, wọn ni ó kì í ṣọ́ Ọlọ́run wọn. Wọn ni ó ní mò ń pa. Wọn ni ó kò rọ́ Jésù wa. Wọn ní kò sọ Ọlọ́run lókè ọ̀run. Àyàwó bá lé ọ̀rọ̀ ni. Ó yẹ sọ pé mìíní mìíní, mìíní mìíní, ọ̀nì mìíní mìíní, mo ní mìíní mìíní, ìṣe láì ní èsì o. Ìṣe láì ní bàbá ṣẹ́. Ìṣe láì ní èsì o. Láì ní bàbá. Gbọ́gbọ́ gbọ́ gbọ́, Elédùmarè má sùn gbàgbé. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Mo ní kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó sẹ́. Ọ̀túnba kí wọ́n mi o. Ìkẹjà connection. Ìkẹjà connection. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó sẹ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Ọ̀ní ò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó sẹ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Bóyá mo fi bàbá ṣọ́gbọ́rọ̀. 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 Àti bí sẹ́ni mi bàbá. Àti bí sẹ́ni mi.
Ókè gbogbo nínú, ókè ó ti gé. Ó yẹ ní gbogbo mi kiri, èmi ò ní sọ.
Àti bí sẹ́ni mi bàbá. Àti bí sẹ́ni mi bàbá. Bóyá ṣé you dey whine me?
Báwo
Bóyá wá. Agode, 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 agode. I dey play my music for you, Yogo.
You go dance o. You go dance o.
I go dey play my music.
You go dance o. You go dance o.
I go dey play my music, oh.
You go
Rẹ o, kàbíyèsí rẹ o, ọba yóò bí má sùn gbàgbé o.
Thank you.
Bóyá àdá ní wàtàkì ìwọ, ọba yóò bí má sùn gbàgbé o. Elédùmarè o, Elédùmarè o, ọba yóò bí má sùn gbàgbé o. Bóyá ìwọ ọba yóò bí kò má.
Okay, ìlú mẹ́sàn-án ìlú mi, ọmọ mi ló nílò, ó nílò. Okay, sọ́yìn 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 sọ́yìn.
Ìwọ ọba yọ̀ mí kò mọ́ sùn. Torí bí o bá lọ sùn ènìyàn á sọ wípé àní bí o bá lọ sùn ènìyàn àrísọ. Wà ní ó kò já lè dúró. Wà ní ó kì í ṣọ́ lọ́rùn. Òkè wà ní ó kò rán Jésù wá. Wà ní kò tọ́ lọ́rùn lókè ọ̀run. Ọ̀rọ̀ bọ̀bá ń lé ọ̀rọ̀ mi. Ó yá sọ pé mìíní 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 Abímbọ́lá àyà ọmọ Táyọ̀, Abímbọ́lá àyà ọmọ Táyọ̀, Dábì Kórèdé lò bẹ́ẹ̀ lò bẹ́ẹ̀ sọ pé mìíní mìíní ìṣe láyé ní ìrètí rárá.
Láì ní ìrètí o.
Òkè ìṣe láyé ní ìrètí sẹ́.
Láì ní ìrètí o.
Ìṣe láyé ní ìrètí o.
Lọ́ní mo kàn.
Bóyá just like that, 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 just like that. Bí mo ṣe ń pè Jésù kémi máa ṣe gbèsè tán.
Sọ̀rọ̀ sókè. Oyún ọmọ Jésù mi. Okay. You dey dance? Ṣé you dey wine?
Ẹ̀ṣà mi ohun tó mú mi happy kó má má ṣe dìsáàdì. Ọ̀nì kẹ̀ṣà mi, ẹ̀ṣà mi, ẹ̀ṣà mi, ẹ̀ṣà mi, ẹ̀ṣà mi, ẹ̀ṣà mi ohun tó mú mi happy kó má má ṣe dìsáàdì.
Okay.
Bóyá Ọlọ́run mi wá gbọ́ ẹ̀bẹ̀ tí mo bẹ̀. Bàbá lókè wá gbọ́ ẹ̀bẹ̀ tí mo bẹ̀. Dọ́là dọ́là lóhùn mi tí mo fẹ́ máa jẹ. Pásálì lóhùn mi tí mo fẹ́ máa jẹ. Ọlọ́run ṣèyí fún mi kí lè dúpẹ́ oore rẹ̀. Wá ṣèyí fún mi.
Lè dúpẹ́ oore rẹ̀.
Bóyá kọ́nà máa jẹ́ kó yẹ ọ̀tá mi o. Ó ṣe é dàbí. Bóyá kọ́nà. Hello.
Sẹ́yìn sẹ́yìn. Ìbáyìí.
Hello. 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 Àgọ́ yín dùn. Bàbá ẹ̀ bá mi gbé. Àgọ́ yín dùn.
Okay, okay.
Bàbá ẹ̀ bá mi gbé. Èmi ọmọ yìí mò pé. Hello.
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 Bàbá ẹ̀ bá mi ṣe. Kó dára fún mi. Hello.
Hello.
Bàbá.
Bàbá.
Àgọ́ yín dùn. Ọ̀nà ẹ̀ bá mi gbé. Mo ní máa jẹ́ kó yọ ọ̀tá mi ò sẹ́. Ó ṣe ní lọ́dún. Ó yá ní ìgbà kan, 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 ìgbà kan lèmi ń sùn ṣọ́ọ̀ṣì.
You sing? Oyún ọ̀pọ̀.
Tí mo yọ wọ́n létí. Ìgbà kan ni mo ń sùn ṣọ́ọ̀ṣì. Àní tí mo jọ́ máa lè fi. Ìgbà kan ni wọ́n ń sùn ṣọ́ọ̀ṣì. Tí mo jọ́ máa lè fi sẹ́.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan ni mo ń sun church tí mo jábọ̀ Lẹ́fì.
Oyan ó.
We go dey hail, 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 hail,
Hail your name, day, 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 day by day.
Hail, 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 all the way, all the way. We go dey hail, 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 hail your name, day, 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 day by day, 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 all the way, all the way, all the way. Ó yá gbọ́nà ìgé tó o bá mọ̀, ìwọ tó o bá mọ̀. Ó yá kejì tá a la ò mọ̀ rẹ o.
Tá a la ò mọ̀.
Bọ́lá ìsọjí. Ọ̀ní kejì tá a la ò mọ̀ rẹ o.
Tá a la ò mọ̀.
Olórí Elégùṣì máa gbọ́ bí mo ṣe wí. Máa dá gòjògòjò gangan. Ìyálọ́jà máa gbọ́ bí mo ṣe wí. Ìyálọ́jà, ìyálọ́jà Elégùṣì máa pẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan máa gbọ́ mi. Ìyálọ́jà. Àní orúkọ tó gbà ẹ́ là ó tó múnú ẹ̀dùn tó pa ẹ́ lẹ́rìn ayọ̀ ni. Aládé ìwúrà ní ọ̀wí máa yẹ o.
Àsọ̀rọ̀ máa dá sí.
Ẹ sà ẹ ṣe rí ó náwó ègbè ọ̀run lọ́wọ́lọ́wọ́ máa gbọ́ bí mo ṣe ń wí. Ẹ sà ló jíjọ́ mi mú sọ́lá lọ́wọ́. Ó ń dá gòjògòjò kan. Àní ó ń dá gòjògòjò. Ó ń dá gòjògòjò máa gbọ́ mi. Ẹ sà ẹ sà bí ìbàríṣẹ́ Ọlọ́run bàbá láàyè mi. Ọdún mi ó
ọdún mi.
Ẹsẹ̀rì máa gbọ́ bí mo ṣe ń wí. Ayaba. Ẹsẹ̀rì máa gbọ́. Ó náwó èpè ọ̀run lọ́wọ́lọ́wọ́ máa gbọ́ bí mo ṣe ń wí. Ìyálọ́jà. Ìyálọ́jà Elégùṣì máa gbọ́ bí mo ṣe ń wí. Ó yá gbọ́ná. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Ìyálọ́jà. Ẹ kúrò lọ́nà. Ìyálọ́jà ti dé o. Màmá bọ̀ lórí. Ẹ ṣe rí. Ó ná omi Bùsọ́lá, akọrin bí ẹni jẹ́ kó yángán. Ó yá just like that, just like that, just like that bí òjò ń pè Jésù kí wọ́n máa ṣe kése. Ó ṣe mo dúpẹ́, ó nílò lọ láíláí, òkè òkè ló máa máa lọ. Akọrin bí ẹni ẹ̀gán yángán, aláṣepé ti dé, aláṣepé ti dé. Tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀, ayé atẹ́kùnú rẹ̀. Òmìnira sọ̀lá lórí òkun, àti lórí ìṣòro mi, borí sókè, borí sókè. Aláṣepé o, gbogbo fọ́ọ̀gì. Àní máa gbọ́, ìyá alájà dáàlà ó mọ̀ rẹ o, dáàlà ó mọ̀. Ìyá ọlọ́jà máa gbọ́ bí mo ṣe ń wí. Máa dá gòjògòjò gògògò. Máa dá gòjògòjò sẹ́ o. Ó yá ẹ wo bèbí, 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 bèbí. Ó yá ẹ wo bèbí tó ń jó yé tó ń jó bàbá lẹ́sẹ̀.
Thank you.
Ó ná omi Bùsọ̀lá lọ. Ìyá lọ́jà ló jíjó mi Bùsọ̀lá tó ń dá gòjògòjò. Ẹ wo bèbí tó ń jó sẹ́ tó ń jó bàbá lẹ́sẹ̀. Ilẹ̀kẹ̀ sọ̀wọ́ àwọn bọ̀bọ̀ ọ̀rọ̀ mú. Ọ̀rọ̀ àwọn tí wọ́n ọlọ́mọdé tí lọ́kọ̀. Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen.
Ìbànújẹ́ kankan. Alọ́ ti mú mi gbàgbé sí. Ó ti mú mi gbàgbé. Èmi ìbànújẹ́ gbà kan. Ìbànújẹ́ gbà kan. Bóyá àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Àṣewẹ́rẹ́ ní sọ́lúwọ́. Ọ̀gá tí mo pè tó jẹ́. Èmi máa gbọ́ bí mo jọ wí. Àṣewẹ́rẹ́ ní sọ́lúwọ́. Ṣé ọ̀gá bòjòbòjò? Ọ̀gá tí mo pè tó jẹ́. Alọ́ ti mú ẹ gbàgbé gbogbo iṣẹ́. Ìbànújẹ́ kankan. Ó ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ kankan. Àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Àṣewẹ́rẹ́ ní sọ́lúwọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá ẹ ṣe. Ọ̀gá tí mo pè tó jẹ́. Ọba bàbá tí o pè tó jẹ́. Àṣewẹ́rẹ́ ní sọ́lúwọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀gá tí mo pè tó jẹ́. Ó yá gbọ́ná. Fíìmù tó dùn gan. Wọ́n ní òótọ́.
A wá láti wá ṣe ìfilọ́lẹ̀ 5 years anniversary Egbin Ọ̀run àti two in one ní ṣá.
Wow, ọjọ́ ayọ̀, ọjọ́ oríire lọ́jọ́ òní jẹ́ fún Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run. Mo dẹ̀ wà níbí láti bá a dúpẹ́ fún oore gbogbo tí Ọlọ́run ṣe nínú ayé ẹ̀. Ọba tó jẹ́ kó bẹ̀rẹ̀ project yẹn tó dẹ̀ parí ẹ̀. Ìgbà tá a dé bí a rí pé ilé àwòyanu òun nílé náà. Mo dẹ̀ bá dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kó parí ẹ̀. Ọlọ́run á fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti jọrọ̀ gbogbo wàhálà tó ti ṣe. Kò ní kánjú kú lọ́lá Ọlọ́run. Gbogbo àwa tí a dẹ̀ bá wa náà, ohun rere kò ní í sílẹ̀ nínú ilé wa. Gbogbo wa la máa rí ṣe. Congratulations, Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run.
Wọ́n jẹ́ ọmọlúàbí, wọn kì í fojú pààyàn rẹ́. Mo gbàdúrà pé wọ́n á máa tẹ̀síwájú lórúkọ Jésù. Ìrìn àjò wọn, ayé ò ní gé wọn lórí o. Wọn ò ní jẹ ní àná, wọn ò ní jẹ gbèsè. Ọwọ́ agbá yóò máa pẹ̀lú wọn. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní ayé wọn. Wọn ò jẹ́ ní dẹni ìgbàgbé, wọn ò ní dẹni ìkọ̀sílẹ̀. Ilé ológo yẹn, àjọ máa make ẹ̀ lórúkọ Jésù. God bless you.
Prophetess Moronkeji pé wọ́n kú oríire ilé tuntun, kò ní jóná, ọ̀tún á kún lágbára Ọlọ́run, ilé ò ní já ṣe mọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó wá lọ́dún yìí. Lórúkọ Jésù, a ó jọ ṣàmọ́dún. Ìfẹ́ tẹ́ ní sí mi, mo really appreciate ẹ̀. Lórúkọ Jésù, gbogbo ọmọ yín máa ṣoríire. Ọdún ayọ̀ tí yín náà ò dẹ̀ ní mẹ́kún wá. Thank you very much.
Kilarigbo Live TV.
Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.